Ojúmọ́ ire mọ́ mi lónìí, ojúbà ẹni tó ṣẹ̀dá ọjọ́. Ìgbà òṣùpá ń rebi àti wọ̀, a ó tètè mọ̀ ojúmọ́ fẹ́ mọ́. Ojúmọ́ ire mọ́ mi lónìí, mo wá ṣèbà àkọ́dá ayé o. Òjò ìtura rọ̀ sílẹ̀ rẹpẹtẹ. Ilẹ̀ ló mọ́, ojúmọ́ ire ni mo ti bẹ́ẹ̀ lẹ́dàá mi ṣàgbé.
Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. Ó mú mi dùbúlẹ̀ ní pápá oko tútù. Ó mú mi lọ sí ìhà omi dídákẹ́ rọ́rọ́. Ó tu ọkàn mi lára. Ó mú mi lọ nípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Ní tòótọ́, bí mo tilẹ̀ ń rìn láàrin àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibì kan, nítorí tí ìwọ pẹ̀lú mi. Ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ, wọ́n ń tù mí nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ ní iwájú mi, ní ojú àwọn ọ̀tá mi. Ìwọ da òróró sí mi ní orí, ago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Ní tòótọ́, ire àti àánú ni yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo. Èmi yóò sì máa gbé inú ilé Olúwa láéláé. Mo jíire o, mo jíire lètò tó ń gorí afẹ́fẹ́ pẹ̀lú èmi ọmọ yín, olólùfẹ́ yín, Excellent Triple A, ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó, ojúlówó ọkọ̀ Adélànkẹ́, ọmọ bàbá tí ń jẹ́ Torí Ọlá Àlàdé Johnson. Mo jíire o, ṣé ìwọ náà jíire? Mo jíire lètò.
Ọ̀rọ̀ mo bẹ́ẹ̀ lẹ́dàá mi sọ, kò sẹ́ni lè yí padà láéláé. Ọ̀rọ̀ ọmọ ló sọ, àṣẹ ti kú, ẹlẹ́dàá kò lè gbà.
Kí lohun tó gborun lójú rẹ lálẹ́ àná? Ẹ mọ̀mọ́, kí lohun tó gborun lójú rẹ lálẹ́ àná, bàbá? Nítorí pé àwọn ọmọ iléèwé wọlé ìwé lénìí. Ó jẹ́ fọkànbalẹ̀, ṣáà ní ìgbàgbọ́ wípé yóò dára fún ọ lónìí. Ó yá, tẹ́wọ́ rẹ síwájú fún ìwúre ọjọ́ Ajé, ìyẹn ọjọ́ Ajé yìí, ọjọ́ 19 oṣù kẹsàn-án ọdún 2022. Nàwọ́ rẹ síwájú kí n súre fún ọ. Yóò dára fún ọ lónìí o. Ajé yóò wọlé tọ̀ ọ́, yóò sàn fún ọ lónìí o. Iṣẹ́ rẹ kò ní dìṣẹ́ mọ́ ọ lọ́wọ́. Bó bá ti ń lù, yóò máa jó o. Àní bó bá ti ń ta, yóò máa jó. Bó bá ti ń lù, yóò máa dún. Ọkàn rẹ yóò balẹ̀ o. Àlàáfíà yóò jẹ́ tirẹ̀. Ibi tó rọ kàn rẹ sí lónìí, kí ire àánú kó fìrè lé ọ lọ́wọ́ níbẹ̀ o. Àníṣe bàbá, níbi gbogbo tó fọkàn rẹ sí lónìí, kó o ríre mú níbẹ̀. Gbogbo ibi tó bá rìn sí lónìí, ire àti àánú kó máa tọ̀ ọ́ lẹ́yìn o. Ó ṣàgbọ́ sáàmù yẹn, orin Dáfídì orí 23 tí mo fi wọlé. Ó ní ní tòótọ́, ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lónìí, mo súre sí ayé yín o. Ire àti àánú yóò jókòó tì yín o. Bí ẹ ti ń jáde lówùúrọ̀ yìí, kẹ́ ẹ wọnú ire lọ, kẹ́ ẹ rí àánú gbà lónìí sẹ́. Gbogbo bẹ́ẹ̀ ti ń fẹ́, gbogbo ohun tẹ́ ẹ ń fọkàn yín tọrọ lọ́wọ́ Olódùmarè, gbogbo rẹ̀ pátápátá Olódùmarè yóò fi lé yín lọ́wọ́ o. Ìwọ ṣáà ti nígbàgbọ́ wípé yóò dára fún ọ lónìí. Mo jíire o. Kí lóhun tí mo tún mú ọ fún ọ lónìí? Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ ní ìṣe mi lówùúrọ̀ báyìí, wọ́n máa fún yín ní ẹ̀kọ́ gbígbóná Tẹ́ ò fi máa tí ó mú kára yín kó gbá yágíyágí. Kí ló ta tún mọ́lẹ̀ ní ọjọ́ Ajé, ọjọ́ 19 oṣù kẹsàn-án? Ẹ wò ó, òun ni pé àkàbà àṣeyọrí kò nira o. Bẹ́ẹ̀ ni, àkàbà àṣeyọrí kò nira rárá láti gun àkàbà àṣeyọrí. Mo fẹ́ kó wà lọ́kàn rẹ̀. Ìgbàgbọ́ tí mo fẹ́ kó o ní rèé o. Ohun tí mo fẹ́ kó o gbé sọ́kàn jáde lónìí, òun ni wípé àkàbà àṣeyọrí láti gùn kò nira rárá. Bí o ti ń jáde lónìí, ọjọ́ Ajé, ọjọ́ 19 oṣù kẹsàn-án ọdún 2022, jẹ́ kó wà lọ́kàn rẹ wípé àkàbà àṣeyọrí, àní láti gun àkàbà àṣeyọrí, kì í ṣe ohun tó nira rárá. Àkàbà àṣeyọrí rọrùn púpọ̀ bí kò sì ṣe nira, àní bí kò ti ṣe nira fún ọjọ́, àní ọjọ́ òní tí ń ṣe ọjọ́ Ajé láti yọ, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni kò ṣe nira láti gun àkàbà àṣeyọrí. Kìkì kó ṣáà ti gbàgbọ́ wípé kò nira láti ṣe rere, kò nira láti ṣàṣeyọrí. Àkàbà àṣeyọrí kò nira láti gùn rárá. Bẹ́ẹ̀ ni, àkàbà àṣeyọrí kò nira o, ó rọrùn púpọ̀. Kìkì pé kí o ní ohun tó pè fún láti gun àkàbà náà, nítorí fìrìgbọ̀n tó rí yẹn kò ṣílẹ̀kùn o. Ẹni tó ní kọ́kọ́rọ́ nìkan ni ilẹ̀kùn ṣí fún. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Ìwọ ṣáà gbàgbọ́ wípé àti ṣe rere àti làlùyọ, àkàbà àṣeyọrí yẹn tó wà tó ń wò níwájú kò ní láti gùn rárá. Kìkì pé kò ṣáà ti lóhun tó pè fún láti gun àkàbà yìí. Àwọn tó pè fún yẹn ni ó máa yànnàná fún ọ lónìí ọjọ́ Ajé, ọjọ́ 19. Mo mọ̀ pé àwọn ọmọléèwé ti múra, wọ́n ti wọlé lónìí. Má jẹ́ kọ́kàn rẹ kókó sókè. Mo mọ̀ pé o fẹ́ ra ìwé, o fẹ́ ra aṣọ léèwé, o fẹ́ sanwó léèwé, gbogbo rẹ̀ pátápátá lọ́lọ́run yóò ṣe nírọ̀rùn fún ọ lónìí ọjọ́ Ajé o. Ìwọ ṣáà ti gbàgbọ́ wípé àkàbà àṣeyọrí kò nira. Bẹ́ẹ̀ ni, ohun tó ní kí n sọ fún ọ lónìí nìyẹn o. Àkàbà àṣeyọrí kò nira. Bẹ́ẹ̀ ni, kò nira rárá, ó rọrùn púpọ̀. Kìkì kó o ní ohun tó pè fún láti gun àkàbà náà. Kí lóhun tó pè fún tí wọ́n máa yànnà fún ọ nínú lórí ètò lọ́sẹ̀ yìí? Ohun àkọ́kọ́, mo ní ohun mẹ́ta péré lo nílò láti ní láti gun àkàbà àṣeyọrí pẹ̀lú ìrẹ̀rùn. Ohun àkọ́kọ́, òun lolóyìnbó pè ní good mindset. Níní èrò inú rere tó lè ran àti gòkè rẹ lọ́wọ́. Ìyẹn lohun àkọ́kọ́ o. Bó o ti ń jí lónìí, bó o ti ń múra láti lọ síbi okòwò rẹ àti ibi iṣẹ́ rẹ, ẹ̀yin ọmọléèwé tí ń gbọ́ mi lákòókò yìí, ohun tí ẹ nílò, ohun àkọ́kọ́ nínú ohun mẹ́ta tí ẹ nílò láti gun àkàbà àṣeyọrí yìí tí mò ń sọ nípa rẹ̀, òun ni wípé ẹ ní èrò inú rere tó lè ran àti gòkè rẹ lọ́wọ́, good mindset. Ohun àkọ́kọ́ tó nílò nìyẹn láti fi gun àkàbà àṣeyọrí kó sì lè rọrùn. Nítorí wípé bó o bá ti ní èrò inú rere tó lè ràn ọ́ lọ́wọ́ láti gòkè yìí, ó ṣeéṣe kó o máa jákulẹ̀, ó ṣeéṣe ká àti gòkè rẹ kó nira. Ohun àkọ́kọ́ nìyẹn o. Wọ́n máa yànnàná rẹ̀ ní ṣísẹ̀ntẹ̀lé lórí ètò yìí lọ́sẹ̀ yìí. Ó ṣeéṣe kó gbọjọ́ 2, ó ṣe kó gbọjọ́ 3, ṣùgbọ́n mo fẹ́ kó o mọ̀ wípé àkàbà àṣeyọrí kò nira. Àní kò nira sẹ́ẹ̀ tó o bá ti ní èrò inú rere tó lè ran àti gòkè rẹ lọ́wọ́. Good mindset, òun lohun àkọ́kọ́ èyí tó nílò bí o ti ń jáde lọ lónìí, ní èrò inú rere. Nítorí pé èrò inú rere rẹ yẹn, òun ni yóò ràn ọ́ lọ́wọ́ láti lè gun òkè àti láti gun àkàbà àṣeyọrí èyí tó wà níwájú rẹ lónìí. Nínú ilé ẹ̀kọ́ rẹ, níbi okòwò rẹ, àkàbà àṣeyọrí yẹn kò nira rárá. Ìwọ náà lè débẹ̀ tó o bá ti ní èrò inú rere tí ó lè ràn àti gòkè rẹ lọ́wọ́, a good mindset. Ohun kejì èyí tó nílò láti gun àkàbà àṣeyọrí yìí ní ìrọ̀rùn, òun ni wípé mímọ iyì ara ẹni, valuing oneself. Value yourself today. Bẹ́ẹ̀ ni o, mọ iyì ara rẹ, mọ iyì ara rẹ, òun lóhun àmúyẹ kejì o.
Wọ́n máa yànnàná rẹ̀ fún ọ lórí ètò lọ́sẹ̀ yìí. Ohun kẹta, òun ni ìwà rere, positive attitude. Òun ni ohun mẹ́ta tó o nílò láti fi gun àkàbà àṣeyọrí pẹ̀lú ìrọ̀rùn. Bẹ́ẹ̀ ni, ohun àkọ́kọ́ tí mo sọ nípa rẹ̀ ní èrò inú rere tí ó lè ran àti gòkè rẹ lọ́wọ́, good mindset. Bẹ́ẹ̀ ni, ohun àkọ́kọ́ nìyẹn. Ohun èkejì, mímọ iyì ara ẹni, values, valuing oneself. Ohun èkejì nìyẹn èyí tó o nílò láti gun àkàbà àṣeyọrí fún ọ̀sẹ̀ yìí àti fún gbogbo ọjọ́ ayé rẹ gbogbo. Bẹ́ẹ̀ ni, ohun kẹta, ó mọ̀ọ́mọ̀ sọ báyẹn kó o bá lè fọkàn rẹ balẹ̀ wípé àkàbà àṣeyọrí kò nira bó ti wù kó rí. Ohun kẹta, òun ni wípé ìwà rere, positive attitude. Nítorí wípé Yorùbá sọ wípé o obìnrin sọ̀wànù, ó lóun ò lórí ọkọ. Ẹ ènìyàn náà lè sọ̀wànù kó sọ wípé àti gòkè nira. Ìdí tó fi nílò ìwà rere, wọ́n máa yànnàná rẹ̀ fún ọ lórí ètò yìí lọ́sẹ̀ yìí. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ kó dìmú lówùúrọ̀ yìí ni wípé àti gòkè rẹ kì í ṣe ohun tó nira. Àkàbà àṣeyọrí rẹ kì í ṣe ohun tó nira. Àkàbà àṣeyọrí kò nira rárá bó tilẹ̀ wù kó rí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, fi èyí sọ́kàn rẹ bó ti múra ìrìn àjò rẹ lónìí. Ẹ̀yin ọmọléèwé, another session lẹ tún bẹ̀rẹ̀ yìí o. Jẹ́ kó wà lọ́kàn rẹ nínú session tó wà yìí wípé àti gun àkàbà àṣeyọrí kò nira tó o bá ti lè ní èrò inú rere tí ó lè ran àti gòkè rẹ lọ́wọ́, tó o sì mọ iyì ara rẹ, tó o ń tẹ́tí sí ohun tó lùkọ́ ń kọ́ ẹ. Ó ní dandan fún ọ kó o ṣe rere. Èkẹta tó jẹ́ pabambarì rẹ̀, òun ní ìwà rere, positive attitude to work, positive attitude to learning. Àwọn ohun mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí ni yóò ràn ọ́ lọ́wọ́ láti gun àkàbà àṣeyọrí pẹ̀lú ìrọ̀rùn àti gòkè ẹ̀dá láyé kò nira o. Dìímú bó o ti ń jáde lọ lónìí, yóò dára fún ọ. Àkàbà àṣeyọrí kò ní ṣẹ́ mọ́ ọ lẹ́sẹ̀. Àkàbà tí ṣe rere, mo ní kò ní nira fún àtigun láṣẹ Olódùmarè. Mo jíire o, mo jíire lẹ́tọ̀ lónìí ọjọ́ Ajé, ọjọ́ 19 oṣù kẹsàn-án. Mo jíire lẹ́tọ̀ pẹ̀lú ọmọ yín, olólùfẹ́ yín, Excellent Triple A, ọmọ Yorùbá àjọrúkọ bí òyìnbó, ojúlówó ọkọ̀ Adélànkẹ́. Ẹ jẹ́ kí n lọ kí Olódùmarè wípé ẹ kú ojúmọ́ o. Láti ṣe onígbọ̀wọ́ àti olùrànlọ́wọ́ ètò yìí kó ba lè máa lọ, ká bá lè máa rówó san lórí afẹ́fẹ́ yìí, ẹ wá ṣe onígbọ̀wọ́, ẹ sì wá ṣe ìpolówó ọjà. Ẹ pe ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó, ojúlówó ọkọ̀ Adélànkẹ́ sórí aago yìí. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi, mú báírò kó kọ́lẹ̀: 08164227860. Mo jíire o, mo jíire lẹ́tọ̀, ó tún di lówùúrọ̀ ọ̀la. Olúwa mi, ẹ kú ojúmọ́ o.
Òjì kan lùkàn pa, kò pa kan wò kan yé. Ẹni tó ní èémí inú mi, Ọlọ́run mi, ẹ kú ojúmọ́. Òjì kan olùkan pa, kò tún pa kan ó tún wò kan yé.